Documenting the festival Ọ̀ṣun Òṣogbo, worship and celebration of Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ Olóyàyùn, Yoruba goddess and ancestor. One of the intriguing tó bẹ́ mi lórí jùlọ is the irun dídì, hairstyles.
Ibi gbogbo lọ́nà ládé kojú o. Ibi gbogbo lọ́nà kì í dí mọ́mí. Ibi gbogbo lọ́nà. Ẹ̀wù jímọ̀dé o. Ibi gbogbo lọ́nà. Ọ̀làdé kojú dé o. Ibi gbogbo lọ́nà. Ọ̀dẹ nímọ̀dé o. Ibi gbogbo lọ́nà. Àtẹ̀kù sọ̀la. Ibi gbogbo lọ́nà. Sọ̀rọ̀ ọmọ o. Àbíyamọ gbọ̀jà ńlá. Ọlọ́jà gbọ̀rọ̀ gbọ̀rọ̀ o.
Irun tí mo ṣe yóò jẹ́ irun tí ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ Olóyè Ládékojú ẹlẹ́ra tí ń gbé ní omi. Ó jẹ́ irun tó fẹ́ràn jù, irun ìkú ló dáa tí ìyá mi Ọ̀ṣun ṣe jù. Torí náà ló ṣe jẹ́ pé lọ́dọọdún ni mo ṣe máa ń tún lọ.